Apọkọjáyé group. Olórí burúkú wèrè fẹ́ di queen. Queen tó ṣiṣẹ́ fún. Bó ṣe fẹ́ lọ di ìyàwó Mohbad náà nìyẹn. Queen tó ṣiṣẹ́ fún. Ó rí ìyàwó queen, ó rí ìyàwó ọba ni. Ó síngbọlẹ̀, beautiful girl. Ó máa wọ party báyìí níbẹ̀ ń tẹ́gbẹ̀ẹ́ ń dún. Ẹgbẹ́ òdo lórí burúkú àwọn èèyàn bí Wùnmí Apọkọjáyé ni ò fẹ́ wojú ẹ̀. Ó ṣe wọlé. Ó máa wọlé tán ni pẹ̀lú diamond chain ẹ̀. Ó máa wọlé tán. Wùnmí bóde tẹ̀ ti fẹ́ máa ṣe. Ó rẹ́ àwọn tó máa tẹ̀lé gan. Ó lè rí báàgì ẹ̀ gan gbé. Olórí ibú wèrè làbólẹ̀. Ó làbólẹ̀ fọba Lẹ́kí okòkò bọ̀. Wọ́n produce ọmọ dáadáa tó wá ṣe rere láyé. Wọ́n produce ẹ̀, àwa ń sọ̀rọ̀. Wọ́n náà gbé petition wa. Orí yín bu. Ẹ rò bí mo mọ́ lọ. Ẹ ní ṣe oríire. Bring your law. Petition meet petition ni. Ó dàbẹ̀ ṣe ń kọ tèmi lọ́wọ́. Ẹ jẹ́ bá mi mú o. Ṣé mo pé mi tí rí tèmi? Ẹ bá mi mú tèmi. Káyé yín wá bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá sọ bí tí mo ti dárúkọ yín. Kò ṣe pẹ́rù ń bà mí láti dárúkọ yín o. Ìwọ olórí burúkú tó pè mí jọ Wednesday yẹn, tó sọ pé ṣé mo lẹ́fídẹ́ǹsì tí mo lè ṣe rí, ẹ̀rù ń bà wọ́n gan. Nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, because ìgbà tí máa fi check history bọ̀bọ̀ tó pè mí, ṣé mo sọ wípé èèyàn kan pè mí jọ Wednesday tó sọ pé ṣé mo ní evidence? Ṣe rántí tí mo sọ pé mo block ẹ̀, tí mo cut ẹ̀ off? Now, ìgbà tí mo lọ ṣe research mi, mo rí pọ́ba yẹn ló ń ṣiṣẹ́ fún. Ọba Lekki is watching. Ọba Lekki, welcome on board, sir. Ọba Lekki, welcome on board, sir. Ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ̀yin tẹ́ ń ta pito, ẹ bá mi fún wọn pito kan jókòó kan cross ẹsẹ̀. A bá wọn sọ̀rọ̀ létà, ọ̀rọ̀ tí kàn wọn. Ẹ ṣé ẹ̀yin tèmi. Ọlọ́run á fi ń lọ́kàn balẹ̀, ọkàn yín á balẹ̀. Ẹ ní sórí burúkú, ẹ ní gbé egun eléegun. Ẹ máa bá àánú pàdé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Cut! Ẹjọ́ tó wà lẹ́ǹsìn. Ẹjọ́ Sister Comfort. Sister Comfort àti petition sọnù tọkọ. Munis Banire, olórí burúkú. Ó dẹjọ́ gidi rí láyé ẹ̀. Ṣọmọ pé wà tí ọba yẹn ẹjọ́ ṣiṣẹ́ lábẹ́ Tinubu ni. You were once a commissioner. Now, mo ti ṣe research mi. His name is Munis. The chamber is Munis Banire Chamber. They have one chamber in Abuja, and they have one in Ikeja. Am I communicating? Ìyẹn tó kọ petition yẹn fún auntie, what's her name now? Comfort. Now this is what happened. Wọ́n ti fún Sister Comfort, Tọ́lání, Sister Tọ́lání Comfort. Wọ́n ti fún wọn ní petition yẹn. They've sent her that petition 4 weeks ago. Ṣàlàyé pé mò ń sọ lánàá pé petition yẹn, kí ló dé tó jẹ́ pé January ló wà lórí ẹ̀? Wọ́n ti send ẹ̀ sí Sister Comfort, but Sister Comfort behave, Sister Tolani, she behaved the way I behaved. They sent it to her in her WhatsApp, but she ignored them. They saw that pé Sister Tolani, she ignored them and she kept on mentioning that man's name and put, yeah, God bless you, Sister Tolani. She got the petition on the 24th of January. Am I communicating? But Sister Tolani ignored what she ignored them. And she continued doing what she was doing. So now, when they now saw that she continued doing what she was doing, they tried to go and give it to that blogger. Olórí burúkú blogger tó jẹ́ pé ṣekúṣẹyẹ ni, gbogbo àṣírí palace òun ló ń gbé síta. Ẹ mọ̀ gbà tó sọ pé nǹkan kan ṣe queen nígbà kan. Ṣe rántí? Òun ló gbé síta, olórí burúkú ṣekúṣẹyẹ. Báwo ni petition yẹn ṣe dọ́wẹ̀? Because as a matter of fact, mo kọ sílẹ̀ ni. Mo ń bọ̀. I will be putting it to you one by one. Àbí kò yé yín? Number one, the office that wrote that letter is Munis Banire's chamber. No, Munis Banire's Associates. They have a branch in Ikeja and they have a branch in Abuja. Am I communicating? Munis Banire, ẹ má gbàgbé pé òun àti àwọn kan ló jọ ṣiṣẹ́ fún Tinubu nígbà kan. Am I communicating? That is number one. Ẹ bá mi dìyẹn mú. Number two, Munis Banire, nínú gbogbo history ìgbésí ayé ẹ̀, They are bully solicitors. Bí tẹ́ bá fẹ́ pààyàn lẹ́nu mọ́, bí èyí tí King ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀, tí ọba bàbá ọba lọ́la ń ṣe lọ́wọ́lọ́wọ́. Arámidé, God bless you. Bí kan fẹ́ pààyàn lẹ́nu mọ́, bí kan fẹ́ gbalẹ̀ onílẹ̀, ilẹ̀ tí ò ń ṣe tiwọn, bí kan fẹ́ gbalẹ̀ onílẹ̀, iṣẹ́ tí Muiz Banire máa ń ṣe nìyẹn. Kò ṣiṣẹ́, kò ṣe law gidi rí. Bí kẹfẹ́ pààyàn, kẹ́ pààyàn, kán wá kán fẹ́ gbé àrẹ fẹ́lẹ́bi, kán fẹ́ gbé ẹ̀bí fọláre. Chambers Muiz Banire is known for that. Bí ká fi lẹ́tà intimidate èèyàn, Muiz Banire Chambers, Muiz Banire Associate, iṣẹ́ wọn nìyẹn. Nǹkan tí bàbá Adéyẹmí, bàbá ọba lọ́la, nǹkan tó ṣe lọ bá nìyẹn. Now, ẹ jẹ́ kí n máa sọ lọ. The office of Muiz Banire, they are bully and intimidate people in their office. Muiz Banire Chambers, they submitted that petition to the police. The petition was signed by the police. So they purposely put it out there just to intimidate people to stop calling their name, to stop talking about them. Am I communicating? Now, reverse is the case. Number one, they are not supposed to send that letter, that petition to any blogger. Am I communicating? Kò jẹ́ kí petition yẹn wà lọ́wọ́ blogger, because at the end of the day, it was they are not supposed to leak it to a blogger. It's supposed to be a communication between the lawyer and the police. It's supposed to be a communication between the lawyer and the police. Abi? Now, at the end of the day, the communication is supposed to come from the office of the lawyer to the Inspector General of Police. And it was addressed to AIG Interpol. Am I communicating? Àbí kò yé yín? It was addressed to AIG Interpol. Àbí nǹkan tí mo sọ yé yín? It is not supposed to be given to Ta ni mo pè yẹn náà? It was not supposed to be given to the blogger. Ṣé ń gbọ́ mi? Now, kò tẹ̀ jẹ́ kó send the letter yẹn sí Sister Tolani rárá, because this is how petition works. I'm coming. Mo fẹ́ sáré transfer nǹkan kan. It's supposed to be confidentiality, and petition is not supposed to be sent to Sister Tolani. If Sister Tolani was in Nigeria, she will be called, she will be invited to the office of the AIG. Wọ́n máa interview her. But just because Sister Tolani was not in Nigeria, òun ló ṣe máa ń lo Interpol. Ṣé gbọ́n mi? Interpol dẹ̀ wà fún pé téèyàn bá wà outside of some countries. Ṣe yẹ yín? Interpol Naija, bí téèyàn bá ṣodùn sìn, ó dàbí ìgbà pé èèyàn kan ṣodùn bíbà, odùn yẹn Amẹ́ríkà ló ti ṣe. Àwọn Interpols yẹn, wọ́n bára wọn sọ̀rọ̀, wọ́n fún wọn ní opportunity pé wọ́n kàn wá bíbà yìí, wọ́n wá gbé bọ̀bọ̀ yẹn láti bí wọ́n extradite ẹ̀ lọ sí Amẹ́ríkà. Interpol ló ṣiṣẹ́ pọ̀ yẹn. In this case, tí Interpol Naija tó bá wá bá Interpol bíi tí Sister Tọ́lání wá sọ̀rọ̀, wọ́n á kọ́kọ́ bi wọ́n pé báwo ni tìyáláyà yín ṣe jẹ́? Ṣé ó pààyàn ni, àbó ya òbò, àbó fa òbò ya? Ṣé wọ́n wá fún murder case ni, àbó wá fún rape case? Olórí burúkú Diezani tó kówó jẹ látijọ́ tó sá wá sí bíbáyìí, olórí burúkú Inspector General of Police kò contact Interpol kan gbé wá sílé. Can you see how this country works, Nigeria? Ẹ wá pé Interpol, ẹni wọn ti send ẹ̀ sí Interpol o. Wọ́n ní KIG sign ẹ̀ so that wọ́n oh ṣẹ́rí gbogbo yẹn náà. Let me just be honest with you now. Let me be honest with you all. I don't want to go far. Ṣé ń gbọ́ mi? Ṣẹ́rí gbogbo nǹkan tó ṣe, ọkọ̀ fẹ́ fi ṣe threat sí wa ni. They just want to use it as a bait to keep us quiet. Wọ́n fẹ́ fi threaten, wọ́n fẹ́, ẹ jẹ́ kí n lo word ìyá Mohbad, wọ́n fẹ́ fi threaten wa. Ìyá Mohbad, má bínú o, ìwọ ló lọ́rọ̀ yẹn, but mo kàn yá lo ní ìyá Mohbad. Wọ́n fẹ́ fi threaten wa ni. Àbí kò yé yín? They just want to use it to intimidate us. They want to use it to Keep us quiet. But unfortunately, you are dealing with an Ondo lady. To be precise, Ilaje girl. We don't give up. I'm not, I just, all your support I want is watch me and laugh. When we are going to court, tó bá fẹ́ gbé mi lọ sí court, ṣé ń gbọ́ mi? Don't worry, I will carry my cross. I will bear the consequence. I will talk and stand by it. Tí n bá ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ ni, mi ní bọ́tà wá sọ̀rọ̀. Am I communicating? Ṣé rí gbogbo kíní yẹn? They cannot go to such lengths. And if they want to go, let them bring it on. Ọba Lola, Ọba, if you know that your image is being tarnished on social media, kí ló jẹ́ kó ṣe? Let me refer you back. Ọọ̀ni of Ife. Ẹ bá mi type kẹ́ máa sọ pé God bless Ọọ̀ni of Ife. Ẹ bá mi type kẹ́ máa bá mi sọ pé God, ah, Ọọ̀ni of Ife. Ọba ní ọba ń kí ọ. Ọba ń kí ọ. Ọba ń kí ọ. Ọọ̀ni of Ife. Ọba ń kí ọ. Ọba ń kí ọ. Ah! Mo respect Ọọ̀ni of Ife more. Tó bá ní ta ni ọba tó bully, tán fún ní orúkọ burúkú lórí social media, Ọọ̀ni of Ife ni. Ọọ̀ni of Ife ni. Bọ̀ kò wá sí nǹkan tí ẹ lè ṣe fún màá yìí. Ah, maturity kò ń ṣe àgbà lọ́gbọ́n gbà mí. Ọọ̀ni of Ife náà dàgbà náà. How old is Ọọ̀ni of Ife? But Ọọ̀ni of Ife ó ignore. Ọọ̀ni of Ife sọ pé wọ́n ti gé etí òun lọ. I never heard him taking anybody to court. I never heard him putting a threatening petition out there for people to shut up. A lot of oríṣiríṣi ọ̀rọ̀ ló ti sọ nípa Ọọ̀ni of Ife lórí internet. Ó kàn look away ni. The only person tó gbé lọ sí court náà ni Màmá Ewé ń gbà ẹ̀. According to Màmá Ewé, mi rí lẹ́tà court yẹn náà, but Màmá Ewé ló sọ pé wọ́n gbà wọn lọ court ń gbà yẹn. Màmá dẹ̀ sọ pé àwọn ò ní dárúkọ ní o, ṣùgbọ́n àwọn máa fún wọn ní nickname. Ṣe rántí? Màmá dẹ̀ bẹ̀rẹ̀ sí pè wọ́n ní nickname. Bàbá yẹn kò sọ pé òun ń gbéyàn kọ̀ọ̀kan lọ sí court. Ah, àwọn ọba gidi nìyẹn. Kò ń ṣọba elébi, ọba tó jẹ́ pé ẹpọn ẹ̀ ò dúró lójú kan, ẹpọn ẹ̀ tó dàbí èékánná gòwánù yẹn, gbogbo gbogbo ejò jíjẹ ni. Anything in skirt ni. Ó àṣẹ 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 báyìí ló káwọ́ọ̀dù tó ọba Lẹ́kì. Ó wá dọ́mọ lóyún tán, ó wá ń sá, ó ń sá kiri kàtàkàtàkàtàkàtà, ó ń sá kiri. Ó rọ́ ni ó fẹ́ wọn jọ, ó fẹ́ wọn pọ̀ ní ìyàwó mẹ́fà lẹ́ẹ̀kan náà, àtòtílétọ̀ ni. Ó dúró síbẹ̀ ni, kò lọ́ máa dó wọn lẹ́gbẹ̀ẹ́ ògiri, kò lọ́ máa kókó bọ̀ wọ́n ní kó máa pakọ wọn jẹ́. Ẹ wo Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni ló bú jù, Ọọ̀ni ló bully jù lórí social media. Mi ìríbi tí wọ́n sọ pé Ọọ̀ni kọyàn petition. Ṣe tún fẹ́ gbọ́? Ọọ̀ni tún wá ṣe tán, àwọn tó ti bu lórí social media rí dáadáa, wọ́n tún máa lọ sáàfin, wọ́n tún lọ kí bàbá yẹn, bàbá yẹn máa tún welcome wọn. Wọ́n náà sọ fún bàbá yẹn pé kí ló tó ń welcome àwọn tó bu. Ẹ gbọ́ statement tí bàbá yẹn sọ. Bàbá yẹn sọ kíní kan pé ààfin ní bíbà yìí, ọba ò kí ń báyàn jà, ọba ò kí ń báyàn ṣọ̀tá. Ó ní bẹ́ẹ̀ tó bóun wá sí bíbà yìí, òun máa welcome ẹ̀. Nǹkan tó ń pè ní maturity nìyẹn. Ṣe fẹ́ mọ bọ́ ṣe bully èmi tó lórí social media ni? Kí náà tí ì ṣe fún mi? What doesn't kill you make you stronger. Bàbá yẹn look away ni. Kò sí nǹkan tó pè láyé, kò sówó kan tó fún. Àbí nǹkan tí mo sọ yẹn? Kò sówó kan tó fún máa yẹn. Bó ṣe máa bí kábíyèsí ṣe máa gbé aṣọ funfun ẹni yẹn, bó ṣe máa gbé ni. Ẹ tún wò débi pé wọ́n tún ṣe títí títí, wọ́n tún fẹ́ kí wọn, wọ́n tún disgrace ẹ̀. Kò tún gbọ́ o. Tó bá tún ìdè party, ó tún ìmà dìde lọ kí wọn. Ah, Ọọ̀ni, Ọọ̀ni, kábíyèsí sà, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ̀mí ọlá gùn, ẹ pẹ́ lórí oyè bàbá yín yẹn. Ìtorí ẹ̀dọ́dọ̀kúdò ẹ̀dọ́ àwọn ọmọ fẹ̀mọ́ ẹ̀ lọ́ máa dóhùn mẹ́gbẹ́ ògiri dádúbúlẹ̀ ṣídìí òkè tó ṣe dóhùn mi jọ tó lọ sí Monaco. Dádúbúlẹ̀ ṣídìí òkè, dádúbúlẹ̀ ṣídìí òkè, dádúbúlẹ̀ ṣídìí òkè. Ọọ̀ni, I give it to you, sir. Continue being who you are. You are so matured. Ẹ ń ṣàwọn ọmọ kéékèèké. Ẹ ń ṣàwọn ọmọ kéékèèké tó fi jọba. Àwọn political ọba. Àwọn baálẹ̀.
Tó jẹ́ pé tóun bá tí gbé ṣàkọọ́lẹ̀ wa, wọn ò lè jẹun. Ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá wọn tó fi lẹ́lẹ̀. Ká máa dúpẹ́ lọ́wọ́ Sam Larry tó ń jàjọ ọmọ onílẹ̀ fún wọn, tó ń claim lẹ̀ kiri. Kí náà bá jẹ́? Ọ̀ní, you are a matured man. I give it to you, sir. I respect you more. Ìgbà tí mo rí petition tó kọ fún Sister Tọ́lá lánàá, Ọ̀ní lọkọ̀ mi kọ́kọ́ lọ bá. Ọ̀ní lọkọ̀ mi kọ́kọ́ lọ bá. If you want to be in the public there, if you want to be out there, you have to have a thick skin. Now, ẹ jẹ́ ká fi tọ̀ nílẹ̀. Ọba Lẹ́kì, ẹ wá rí i pé wọ́n tarnish image yín, wọ́n defame character yín. What is the best thing for you to do? Do a disclaimer. It doesn't cost you anything. It doesn't cost you anything. Make a disclaimer. I, Oba so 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 so, I don't know anything about that boy. I have no relationship about that girl. But ẹ lè sọ àwọn òrìṣà Lẹ́kì, wọn lè jẹ́ kẹ́ sọ. Tó rẹ̀ mi pé tẹ́ bá sọ, ọkàn yín ò lè balẹ̀. Your mind no go touch ground because ẹ̀jẹ̀ ń bẹ, ẹ̀jẹ̀ inú àpò yẹn. Bó tiẹ̀ jẹ́ pé jọ́tẹ̀ ń jẹ́ náà ó ń yọ̀ bọ̀rọ̀bọ̀rọ̀ ni, ọwọ́ lẹ fi dì í mú síbẹ̀. Ẹ̀jẹ̀ ń bẹ, ẹ̀jẹ̀ ń bẹ. Ẹ lè sọ, ẹ lè sọ. Èyí tẹ́ fi ń lọ bá Munis Banire tó ń fún wọn lẹ́tà, lẹ́tà ikú kiri, lẹ́tà tó máa pa kiri. Ẹ ṣe ní kó bá yín ṣe disclaimer, kò ní ìdíkẹ́ yín bọ́ta ṣe. Ẹ kàn sọ fún Munis, "Munis, can you put up, can you write this letter for me? A disclaimer. I have not." Ṣebí Wùmí sọ pé òun ò rí yín rí. Ìgbà tí Abu Ebe béèrè, Abu Ebe said, and I quote, mo béèrè lọ́wọ́ ẹ pé, ẹ máa gbọ́, Abu Ebe ní, mo béèrè lọ́wọ́ ẹ pé ṣó ti rí ọba yẹn rí, àbó ti rí Sam Larry rí? Ó ní sọ pé òun ò rí wọn rí. Olórí burúkú Wùmí, very manipulated girl, àjẹ́, olóbò, olóbò òsèré, olóbò kanjí dààmú, olóbò diaper. Àwọn tó ti rí rí, ó wá ń dìnnà ìpò òun ò rí wọn rí. Abu Ebe tí ò rí rí, Abu Ebe ló wá ránṣọ mọ́, mo ti rí yín rí. Abu Ebe sọ pé èmi ò rí ẹ rí. Tó bá dẹ̀ rí mi rí, ìwọ ló máa mọ̀ mí, èmi ò mọ̀ ẹ́. Orí íńtánẹ́ẹ̀tì dẹ̀ ló ti máa mọ̀ mí. Máa play ẹ̀ fún yín, a máa débẹ̀. Bàbá ọba lọ́la tó wà lọ́wọ́ ẹ̀ àti Sam Larry, ó deny àwọn yẹn, ó lóun ò rí wọn rí. Abu Ebe tí ò rí rí ló ṣà ń lẹṣọ mọ́, mo ti rí yín rẹ̀, gbọ́n mi. Abu Ebe ó jára wẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní o ò mọ̀ mí, mo ò rí ẹ rí. Tó bá dẹ̀ yẹ pé orí mi rí, orí social media ló ti rí mi. Tó bá jẹ́ pé ó ṣú ọ̀fọ́ba Lẹ́kí, tó bá jẹ́ pé ó ṣú ọ̀fọ́ba Lẹ́kí, àbí kò yẹ yín, ipò wọn ò rí ọmọ yẹn rí, kí ló dé tó ń take time láti disclaim? Kí ló dé tó ń take time láti disclaim? Wà láìtàláì tó wọn bá tiẹ̀ wá lè disclaim. Kálẹ̀ mi ni olórí, olórí, I respect you. You are somebody I love so much. Even without this olórí burúkú ọmọ ọmọ olóṣì tó da gbogbo Nàìjíríà rú yìí, because ó mú òótọ́ nǹkan tó pa Mohbad, tó yẹ kó ti sọ nǹkan tó pa Mohbad fún wa, àní débi báyìí. Before all this case, you are somebody I respect so much. Olórí, olórí, if I were you, talk to him. Tell him to do a disclaimer on Wunmi. Tell him to do a disclaimer. But instead of him to do a disclaimer, ó ń pín lẹ́tà kiri. Mo ń retí lẹ́tà mi o. Mo ń retí lẹ́tà mi. Bíbélì ní tí ìwọ bá ṣe rere, ara kí ó ra ya o. Tẹ́ ẹ̀ bá ti lọ fokó lọ Wùnmí. Tẹ́ ẹ̀ bá ti fokó lọ Wùnmí, tẹ́ ti jẹ́nu òbò ń òbò òbò tán ti tutọ́ sí, tí Mohbad ti tutọ́ sí, àjẹkù Mohbad. Tẹ́ ẹ̀ bá ti fokó síbẹ̀ rí, kí lẹ̀ ń sáré kiri fún? Àwọn tó kówó jẹ gan tán gbówó tán ba Nàìjíríà jẹ, wọn fi ń tápòlù wa wọn. Bàbá tibẹ̀ tán, ojoojúmọ́ ló máa ń bú gbogbo àwọn olórí Nàìjíríà. Bàbá tibẹ̀ tán, ojoojúmọ́ ló máa ń bú wọn, ló máa sọ gbogbo ẹ̀. Àtẹ̀tí bàbá rí, àtẹ̀tí daddy mi ò rí, gbogbo ẹ̀ ló ń sọ. Ta ni bàbá ńlá bàbá ẹni tó fún petition? Ọbẹ̀ ẹlẹ́kẹ̀ egg roll, ẹlẹ́kẹ̀ puff puff. Ok, ẹ̀yin kọ́ lẹ lórí adé.
Ẹ disclaim. Tàbá máa sọ́nsìn yìí o, ẹ mọ̀ nǹkan tó máa sọ. Ọba ò kí ń disclaim, a máa ń kọ́ ọmọ olùbọ́ ni. Ẹ táyà bọ́ bá bí ìyá láyé ẹ̀dá bọ́tà kò sọ pé wọ́n ló ní, o ò lè sọ. Ìtorí ẹ̀ ló ṣe ń pín lẹ́tà olórí burúkú kiri. Ṣé èmi jọ ẹni tí lẹ́tà wọn ni? Mo ń bọ̀ Naija, kò sí bàbá ńlá yà láyà yín, mo tún tún sọ, kò sí bàbá ńlá bàbá ńlá yà yín tó máa stop me. I am unstoppable. Ọlọ́run ló rán mi iṣẹ́. Bí a tó bá jẹ́ mi mo rán ya mi, ẹ lè rí mi mú. I will come to that Nigeria. Tí má lè ṣe ń kúrò Manchester ni màá ṣe ṣe fídíò. Ọlọ́run ò ní pa gbogbo wa. Ojú yín lè máa fi rí mi live and direct. I fear no one. Mi ti ẹ̀ pera mi lioness mọ́. I'm a fearless lion. Orí yín burú. Wọ́n sọ fún yín ni. Wọ́n sọ fún yín ni. Ṣé mi jọ ẹni tán lè dẹ́rù oko ńlá bà? Àfi tí ò bá sí lórí íńtánẹ́ẹ̀tì pé ẹ pa Mohbad. Sister Tolani, as I have said, don't let anybody discourage you. We are fighting for justice. They cannot do anything. And ẹ fẹ́ mi petition letter. Táyé yín ò bá fẹ́ bàjẹ́. Ẹ̀yin ṣe kọ́kọ́ wọ́n bọ̀bọ̀ yẹn sí mi. Àfi ni bọ̀bọ̀ yẹn ti ṣiṣẹ́ náà. Ẹ ṣe kọ́kọ́ wọn sí mi kó wá bá mi sọ̀rọ̀. Ó ní ṣé mi ní evidence. Mo ní jẹ́ ká dé court kó tó mọ̀ pé mo ní nǹkan lọ́wọ́. Ẹ ṣe kọ́kọ́ wá wọn sí mi. I want you to do your worst. Let's go to court. Let's go. Ó ṣáà rí ọba Ọọ̀ni of Ifẹ̀. Ó náwó court. Ó lè ná. Ìgbà yẹn pé tó bá dó wọn tán, 100,000 ní highest tó máa ń fún wọn. 50,000, 100,000 bó ṣe máa ń fún wọn ni. Èmi mẹ́ńtò ń dó, mo mẹ́ńtò dó dáadáa. Mi nǹkan fẹ́ máa dárúkọ ni kí n má kà sí ọmọ lọ́mọ. Torí ọmọ yẹn ti má rìn sìn. Highest tó máa ń fún wọn 100,000 ni. Ọba yín tí gbogbo yín wò yẹn tẹ́ máa ní fine boy, ṣẹ́kẹ̀ pọ̀fù yẹn náà, ẹ̀kẹ́ egg roll, fine boy, wọn náwó. Ẹ̀yin lẹ tún máa ná fún wọn. Ṣe bá rọ̀rẹ́ ẹ̀ náà tọ́lọ́mọ yẹyẹ yẹn ń fẹ́ ìbá owó ọmọ méjì tó ń san fọ́lọ́mọ yẹyẹ yẹn, ṣáì benefit ọmọ méjì tó ń san fún, bó tẹ̀ jẹ́ pé mẹ́fà ló bí, òun ló tún ná fún ọ̀rẹ́ ọ̀rẹ́ ọba. Tẹ́ bá dó wọn, 50,000 ni, ó wá pọ̀ ju 100,000. Ọ̀ lè ná adé ọba bàbá orí adé. Ẹ jẹ́ lọ court. Ẹlẹ́gẹ̀ẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ egg roll, ẹlẹ́kẹ̀ẹ́ puff puff. Èmi náà mọ̀ pé mo nice. Èmi náà mọ̀ pé mo nice. Ẹ má worry. Èmi náà mọ̀ pé mo nice. Ẹ má worry. Èmi ò ṣàpò o. Àpò ní báárà, àpò ní báárà tó wá ń tọrọ owó court. Tó bá gbé mi lọ court, wàláì, bí ṣe máa débẹ̀ ni. Mi nídìí kí n gba lọ́ọ̀yà Ọlọ́run, mi ní náà kankan. Bí ṣe máa débẹ̀ ni, ẹnu mi ni máa fi lọ sọ̀rọ̀. Ẹ̀ ń ṣe èrè, orí yín burú. Now, ẹ jẹ́ ká fi ẹ sílẹ̀. Mo yín padà bọ̀ lọ́dọ̀ ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀fupọ̀fù. Ìyẹn nìyẹn. Kí ni máa fẹ́ fàyọ? Ẹ bá mi kọ́kọ́ bí olórí burúkú ọmọ tó gbẹ, ó dàbí àjẹ́ ẹni àti kékeré tárúgbó yẹ, ọmọ olórí burúkú tó blog lánàá yẹn. Ẹ bá mi bèrè lọ́yẹ̀ pé kí ló gbé fọ́tò mi sí fún. I don't know. I don't freaking know. Why did she put my picture there? My name is not there. Ó ṣe dúró kọ́ fún mi náà kó tó bá mi gbé sí. My name is not in that petition. Why did she put my picture there? Just because she wants traffic on her page. And the mention of BJ's name, and the mention of Bukky Jesse's name, àwọn èèyàn ti dà lọ síbẹ̀. Tó bá jẹ́ pé ọba yẹn kọ́ ló fún ní petition yẹn, kí ní tọ́ba yẹn ò ṣe command ẹ pé, "Why are you merging my picture?" Ṣe bọ́ọ̀rẹ̀ wọn ní láàfin, bó ṣe yẹ pé òun ló ń sell wọn out. Òun ṣe mí, òun gbà mí. Blogger tó fi fọ́tò mi sílànà tó sọ pọ́n petition mi, òun ṣe mí, òun gbà mí ni. Ó ń bá wọn ṣe láàfin, ṣùgbọ́n òun ló ń sell ọ̀rọ̀ wọn síta. Ìjọ tá bá débẹ̀, máa gbé oyin débẹ̀. Ọba gan á rí pé òun ló ń sell wọn síta. Petition yẹn kò sórúkọ mi bẹ̀. So why did she put my picture there? Apú bọ́ síbi olórí burúkú, very very ugly. Mo ti rìn láyé mi, mo rẹ tó ugly tó Apú. Ṣe bó ló kàwé? Apú, ṣe bó ló kàwé?
Ibo ló ti kọ orúkọ mi sí? Ó orúkọ mi ń bẹ̀. Apú. Apú. Olórí burúkú ń wẹ́ni kúnra. Olórí burúkú ń wẹ́ni kúnra. Ìwọ ló ní court case ní March 20. Justice, ìjà justice lèmi ń jà, Apú. Ìjà tí gbogbo ayé fọwọ́ sí ni mò ń jà. Ìjà tí gbogbo ayé fọwọ́ sí ni mò ń jà. Apú, ìjà apànìyàn, ó pààyàn, ó mẹ́pọ̀ tí pamọ́ lọ́mọ. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ, Apú. Nǹkan tó ń gbé lọ kóòtù fún nìyẹn. Ó wá ń wẹ́ni kúnra, òun wẹ́ni kúnra, Apú. Báwo ni petition yẹn ṣe jọ pé àtẹ̀yìn olórí burúkú ṣẹ́rí? Mo blame gbogbo wọn náà. All of them are stark illiterate. All of them, Oyindamola, God bless you. All of them are stark illiterate. Wọ́n wá ń gbé kiri, wọ́n ti fún petition o. Ẹ wá, èmi lè fẹ́ ní last laugh. Èmi ọ̀n sọ fún yín ni. I'm an NSPPdian. I'm a Celestian. I'm an NSPPdian. I'm a Celestial. And also, church, Pastor Paul Enenche. I'm a supporter of the church as well. So, ibo lẹ ti fẹ́ wá? No, ibo lẹ ti fẹ́ wá? Èmi ò ṣoògùn. Ṣùgbọ́n Ọlọ́run tó ń gbénú mi, ó jọ Ọlọ́run tó ń gbénú yín lọ. Because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, wọ́n ní Mohbad kú. Gbogbo wa analyze ikú yẹn. You can choose anybody you want to support. Why are you attacking people that are truly and genuinely looking for justice? Tí ò bá ṣe pé lórí burúkú aláyé bàjẹ́ ni. Bẹ́yìn náà, gbogbo yín, ìṣòro yẹ kọ́lọ́pàá káwọn ọkọ yín kọ́ máa mú orúkọ yín báyìí. Kọ́ dẹ̀ máa lọ ṣe test fáwọn ọmọ yín. Gbogbo yín ò ní tán rí. Olivia, God bless you. No wonder lọ́wọ́n ṣe kára ayé náà, ẹ sọ fún mi. Gbogbo wa, we are entitled to our opinion. Why are you attacking anybody tó bá ti wà against mi? Ẹ máa máa ṣépè, ẹ máa máa attack ẹ. Èpè tẹ́ ti ń ṣẹ́ fún mi láti jọ. Ẹ wò mí kẹ́ jí sòrò náà. Ẹ̀yin lẹ máa forí yín gbé náà. Ẹ wò mí. Ṣé mo ṣàárẹ̀ ni? Ẹ wò mí náà. Ẹ wò mí kẹ́ jí sòrò, gbogbo èpè tẹ́ ti ń ṣẹ́ láti jọ yìí. Àforíjì pẹ̀lú lèmi. Ajẹun èpè sanra lèmi. Ẹ rí mi ní. Ẹ̀yin lórí burúkú bá, ẹ̀yin lẹ ń tọrọ jẹ, ẹ̀yin lẹ ń wà kísà tẹ́jẹ̀ máa wà kísà kẹ́yìn aṣọ nígbẹ̀yìn ayé yín. Àdàbí tẹ́ bá ṣe dáadáa. I am unstoppable. I am untouchable. Wọ́n ní òkùnkùn àti ìmọ́lẹ̀ ò lè jọ ṣe pọ̀. Ìmọ́lẹ̀ lèmi. Ibi tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn máa ń paradà. Ẹ̀yin bá yóò gbóhùn gbogbo yín, ẹ kóra yín jọ. Bíbélì mi jẹ́ kó yé mi pé gather they will gather. But if their gathering is not of God, they will all perish. Ẹ máa ṣègbé ní gbogbo yín. Uncompleted assignments. Ọlọ́run ọba májẹ̀mú onílé ayọ̀, ó máa gbélé gbogbo yín lọ́wọ́. Ìkan ló ti gbélé lọ́wọ́ ẹ̀, ó ti gbé lápú lọ́wọ́. Ápú lọ́ máa nọ́ọ̀sì ẹ̀. Òkò ìbànújẹ́, òkò ìkà, ó máa jù sínú inú ilé gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àdàbí tó bá jẹ́ pé ẹ̀rọ òótọ́ tẹ̀lé ń support irọ́. What an evil society we live in. Àtijọ́ tí Wùnmí ti ń sọ̀rọ̀, kò tí ì sọ fún wa ikú tó pa Mohbad. Àtijọ́ tó ti ń bọ́ta, tó ti ń fò lọ fò bọ̀ bí olórí burúkú, kò tí ì sọ ikú tó pa Mohbad. Ṣé mo nǹkan tó fi kọ́ gbogbo epistle yẹn lánàá? Just because Màmá Esabod ó ṣe show, ó sọ pé kan fi áyànnù jolóbó àtọyàn. As a matter of fact gan, kí n tún fún yín kẹtù rí gbọ́. Ó ń wáyàn, ó ń wáyàn tó máa lọ bá wọn bá màmá sọ̀rọ̀ ni. Olórí burúkú ẹlẹ́jẹ̀ Ọlábànjí ló ní kó má lọ bá màmá, pé bó bá lọ bá màmá, màmá máa gbowó lọ́wọ́ ẹ̀, pé ó dẹ̀ tún yàn máa yìí máa bu. Ẹlẹ́jẹ̀ Ọlábànjí, tó o bá sọ bẹ́ẹ̀ fún Wùmí, ìjọ tí Wùmí wá sílé ẹ, kí lẹ́jọ́ discuss? Ẹni tí Wùmí sọ fún ni mo gbọ́ lẹ́nu ẹ o. Mo sọ fún yín pé àárín yín ni satellite mi wà sẹ́, ẹ̀yin tẹ́ mọ̀ nǹkan kan. Ìjọ tó lọ bá kú, nǹkan tó lọ bá kú fún nìyí. Akú advice ẹ̀. Akú ad. Of course, if they flag anything, we go to YouTube. Go and máa fún yín lórúkọ mi lórí YouTube. Ama YouTube la máa lọ straight, a lọ máa ṣe chat wọn bẹ̀. Kò bá jẹ́yàn méjì ló wò wá lórí YouTube, wọ́n máa gbé kiri, ẹ má worry.
Just because ó rí pé màmá yẹn ṣe show, ó kọ epistle lọ́wọ́ bá ṣe ń gbé ẹṣẹ́ pè lórí Instablog. Àwa lọ máa send ẹ̀ sí Instablog, á fún yẹn lówó. Àwọn olórí burúkú gbogbo, àwọn awáyé má ṣe rere. Ó lè jẹ́ ọmọ yín ló kú kẹ́ máa support evil. Ṣé ó lè jẹ́ ọmọ yín ló kú kẹ́ support evil? Ó lọ kọ pity party epistle. Ẹ lọ wo bó ṣe ń gbé ṣépè bẹ́ẹ̀. Wọ́n ní DNA ní gbogbo èèyàn ń béèrè lọ́wọ́ ẹ̀. DNA, this girl, we are suspecting you, you know a lot. Ẹ lọ wo comment àwọn èèyàn bẹ́ẹ̀. Aláìnítìjú, ọmọ játijàti, ọmọ tí ò ní conscience, devil incarnate. Wunmi, you are a devil incarnate. Tán bá rí ẹ, tán rí ejò kan pa ẹ kan tó pe ejò, ìkànnì ẹ. You are evil. You are evil from the pit of hell. Òkò àṣìtánì tán máa lọ ju Mẹ́kà lọ́dún yìí, ìwọ ló jẹ́ kán jù pa Wunmi. Ó kọ epistle five paragraphs lánàá, ó sọ fún wa nǹkan tó pa Mohbad. Ó kàn beat around the bush. You are beating around the bush, beating around the bush. You never told us what killed Mohbad. Ó sọ fún wa sábàbí tó ṣẹlẹ̀ sí Mohbad. You were beating around the bush. You know what you are doing. Ọ̀run á dẹ̀ jẹ́ níyà, ọ̀run á fi ẹ́ lákàlàkà, Wùnmí. Náà mo fẹ́ pàkíyèsí sí nǹkan. Wọ́n sọ pé Prime Boy ti sọ̀rọ̀ yẹn lánàá. Àbẹ́ni ni Prime Boy ṣe fídíò yẹn. Wọ́n ní Prime Boy ṣe fídíò. Ẹni tó send kíní sí mi, ó ti pàkíyèsí mi sí picture yìí láti last week. But iṣẹ́ bọ̀, èmi ò really ka nǹkan kún then. Mo ti gbàgbé, mo fẹ́ wá sọ̀rọ̀ nípa ẹ̀, but mo gbàgbé. Ṣé wọ́n ti pé ìyá Mohbad, ìgbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ òun, PA mi tó wà lórí Facebook, kò ń ṣe ti TikTok o, PA mi tó wà lórí Facebook, tẹ́ bá lè bá mi ríbi tí ìyá Mohbad ti sọ interview yẹn. Ṣé gbogbo yín rántí pé ìyá Mohbad ń sọ̀rọ̀, ó ń tẹnumọ́ ọjọ́ Monday, ó lọ́jọ́ Monday ni Mohbad kú, but bàbá sọ pé Tuesday. Ṣàbẹ̀ pé ìyá Mohbad ti wà ń bẹ̀, ìyá Mohbad ti rí òkú? Ṣé gbogbo yín rántí kó tó lọ pé bàbá Mohbad? Ìtorí ẹ̀ ni ò ṣe wọlé. Meanwhile, ṣe rántí pé ó sọ pé òun ò wọlé? Irọ́ dẹ̀ ló pa pé òun ò wọlé. Ṣe rántí pé àbúrò ẹ̀ sọ pé, "Àǹtí mi, ìgbà tí mo rí aṣọ ẹ̀jẹ̀, mo béèrè lọ́wọ́ yín gan pé kí ló fa ẹ̀jẹ̀ nínú, báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó nínú aṣọ yìí?" But ìyá Mohbad wá parọ́ fún wa pé òun ò wọlé. Ìyá Mohbad ti rí kú ọmọ ẹ̀, ó ti gbà sára, because bó ṣe lọ rí òkú yẹn, Wùnmí ti promise ẹ̀ ní heaven and earth. Wọ́n wá ẹ̀sẹ̀ ní kó lọ mú bàbá wá, sorry, kó lọ sọ fún bàbá, but òun pé bàbá wá ní. Wọ́n wá ní ìgbà tó wá rí pé bàbá gan sọ pé wọn ò bá òun sọ̀rọ̀, ó lóun kàn ń gbọ́ conversation wọn, ó lóun ń gbọ́ conversation wọn bó ṣe ń bá ọ̀ ní kó gbé fún bàbá. Ìyá Mohbad gangan ló sọ fún pé kó sọ fún bàbá kó padà. Bàbá ló wò padà, ìpara ń fòun. Olórí burúkú Apọkọjáyé group, Apọkọjáyé group, mi ìfẹ́ lé wọ̀nyí ṣótírí. Dolce and Gabbana ni, kò ń ṣe dog and goat o, torí tó lórí burúkú mi bá máa sọ́n sí á ní dog and goat táwọn aláyé bàjẹ́ tó ń jà fún sórí. Dolce and Gabbana ní sórí. Ẹ̀yin Apọkọjáyé group, aníkẹ́wò mi kẹ́ jí sọ̀rọ̀ ṣẹ́rí. Èmi ò ń ṣe lébi o, ọ̀dọ́ wa ká tó jẹun o. Ẹ̀yin olóṣì, wọ́n ní fọ̀rẹ́ ẹ̀wọ̀n mi kì í sọ èèyàn tó máa jẹ́ gbàyẹ́ pé ṣẹpẹtẹ́rì ló lead síwájú. Ṣẹpẹtẹ́rì àwo yíyan ayé òfògo fọlọ́hún. Ṣẹpẹtẹ́rì leads, ṣẹpẹtẹ́rì wà wájú, àwọn olórí burúkú wọ́n wá follow ẹ̀. Èwo wọ́n ní ìwà ọ̀gá lẹ máa fi mọ àwọn followers, àbí mo parọ́? Ìwà awó lẹ fi mọ àwọn followers. Sórí sórí bó ṣe kéré, lọ Google ẹ̀ kó wọye tọ́ntà. Dolce and Gabbana ni. Sórí sórí. Now, ṣe rántí pé ìyá Mohbad ń tẹnumọ́ ìjọ Monday ni, ìjọ Monday ni? Ṣe rántí? Bọ̀ bàbá sọ pé Tuesday, bọ̀ kò yé bàbá, wọn dàrú mọ́ bàbá lójú ni. Mo fẹ́ fún yín ní evidence tí Prime Boy náà dẹ̀ confirm, àbí kò yé yín? Prime Boy confirm ẹ̀. Ṣọ́ máa ń flag TikTok náà ni? Ẹ sọ fún mi, ṣọ́ máa ń flag TikTok ni? Ẹ̀yin TikTok, ṣọ́ máa ń flag TikTok? Ẹ bá mi comment. Oh, wọ́n máa ń flag TikTok.
Ó àbájọ. Because mo rí pé kíní number viewers wa ti fẹ́ wọ 300 tẹ́lẹ̀, ó wá padà sí 177. Ara ṣàǹtà wọn. Ó wọ́n máa ń flag TikTok. Okay. Ẹ má worry. Tẹ́ni tí n bá ti wálẹ̀, à ń lọ YouTube. Máa fún yín ní page YouTube mi sìn. Kẹ́ lọ follow mi ná to start with. I don't want to mi fẹ́ ká mess up ní rárá. Ẹ jẹ́ kí sáré fi evidence yẹn wọ̀nyí. Mo ń bọ̀. Mo ń bọ̀. Fẹ́ sáré fún yín. Ṣe pé Prime Boy náà sọ̀rọ̀ nípa ẹ̀? But èmi ti ní evidence yẹn. Mo ti ní tipẹ́tipẹ́. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ má bínú. Mo fẹ́ fi wọ̀nyí. Kẹ́ lè mọ̀ pé I will give it to you. Ẹ jẹ́ ká máa ṣe lọ, máa fún yín, ẹ má worry. Máa fún yín YouTube name. Kí gbogbo yín lè mọ̀ pé mo ń bọ̀. Ẹ má bínú sí mi o. Now, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Mo máa post ẹ̀ síta, mo kàn fẹ́ fi wọ̀nyí náà ṣe ń gbọ́. Ẹ̀yin tí TikTok ṣe ti rí, mo ti bójú ọmọ yẹn, mi láì kí máa gbójú ọmọ kéékèèké sí. Sorry. Ẹ jẹ́ kí n save ẹ̀. Ẹ má worry, save, ń bọ̀. Mi láì kí máa gbé ojú ọmọ yẹn sí. Ẹ má bínú. Kò ń ṣe tẹ̀rú o. Ẹni tó bá mọ̀ mí, mo láì kí máa gbẹ́ ní tì nípa àwọn ọmọ kéékèèké sí. Ń bọ̀. Yeah. TikTok ẹ̀yin mo kọ́kọ́ máa fi wọ̀n, ṣé ń gbọ́? Màá wá wá sí Facebook. Ó yá, gbogbo yẹn wò TikTok, ṣé lè rí? TikTok máa gbé sí orí TikTok, mo kò fẹ́ jẹ́ kẹrí ni. Ẹ jẹ́ zoom ẹ̀. Ok. TikTok ẹ wò. Màá wá gbé sí TikTok ẹ rí, ṣẹ gbọ́? Facebook mo mọ̀ pé ẹ̀yin náà lè rí. Ṣé lè rí? Now ẹ lè rí, màá ka nǹkan tó wà ńbẹ̀ fún yín. Ṣe mọ̀ pé Wùnmí jẹ́ kó yé wa pé ọjọ́ Monday ni. Ọba Lẹ́kì, stop flagging! Ọba Lẹ́kì àtàṣànà, stop flagging! Àṣà sọ̀rọ̀ ẹ mọ́. Ọ̀rẹ́ mo yín padà bọ̀ lórí ọ̀rọ̀ jẹ́ ń sọ̀rọ̀, jẹ́ ń sọ nǹkan tí mo fẹ́ kó sọ ṣòro ti gbọ́. Ẹ jẹ́ kí n ka nǹkan tó wà ńbẹ̀ fún yín, ṣé ń gbọ́? Linda Ìkejì ló gbé. Linda Ìkejì ló gbé nígbà tí Mohbad kú. Wùnmí ló update, ṣé ń gbọ́? Now, ìjọ yẹn, ìjọ tí Wùnmí fi update yìí sí, it was 14:39, 39 minutes past 2 ló kọ update yẹn. Ẹ gbọ́ nǹkan tó kọ. Ó sọ pé, "This nigga died few minutes after I posted his son's 5 months birthday. Aráyé ẹ gbà mí, wọ́n á gba èdè ibi tó kún ẹ̀mí ẹ̀ máa fi já Wùnmí." Ṣẹgbẹ́ abẹ́ dáhùn, mo máa post ẹ̀ kẹrí dáadáa. Ó ní, "This nigga died few minutes after I posted his son's 5 months birthday. Aráyé ẹ gbà mí." Òun ni mò ń kà ṣe tiri. Máa gbé sí picture kí gbogbo yín rí. Now, kí mo wá fẹ́ fàyàn bẹ̀? Ó sọ pé, "This nigga died few minutes after I posted his son's 5 months birthday." Few minutes ló pé o. Ìgbà tá a máa lọ wo orí kíní yẹn, ìgbà tá a máa lọ wo orí kíní yẹn, yesterday ni. Yesterday yẹn wá jẹ́ Monday. Kò yé yín? Tuesday ló gbé kíní sí. Kò yé yín? Tuesday ló gbé update sí wípé few minutes tóun gbé update ọmọ yìí sí ni Mohbad kú. But unfortunately, ṣẹlẹ̀ pé onírọ̀ kì í rántí. Ó ti gbàgbé. Ṣẹlẹ̀ pé mo sọ pé ó dark sperm nìkan ló wà lọ́pọlọ ẹ̀. Kò sí nǹkan tó wà lọ́pọlọ ẹ̀ ju sperm lọ. Now, ó ti gbàgbé ipe kíní yẹn yesterday ló show fọ́tò ọmọ yẹn. Ṣe pé tá bá ya fọ́tò gbà mí, ó máa ń kọ. Ó ti yé yín? Àná ló gbé fọ́tò ọmọ yìí sí, but ìgbà tó máa update, ó ní few minutes lọ́jọ́ yẹn, but kíní yẹn lọ show wa pé yesterday. Ṣé ń rí mi? Ṣé ń rí nǹkan tí Prime Boy sọ lọ́sàn-án ní ìgbà tó ń ṣe fídíò? Òun ni picture yẹn ni. Máa update gbogbo yín máa rí. Ṣé ẹ get nǹkan tí mo sọ ṣá? Ẹ bá mi comment tí àlàyé mi bá yé yín. Ẹ bá mi comment. Ṣé àlàyé yẹn yé yín àbí kò yé yín? Ṣe rẹ pé òun update ìjọ tí Mohbad kú ló update ìjọ tó sọ pé ó kú, ṣé ń gbọ́? Which was Tuesday, but unfortunately Monday, only few minutes níjọ́ Tuesday yẹn ni Mohbad kú. Sorry, tóun gbé fọ́tò yìí.
Ṣé ó yé yín ṣá? Ṣé nǹkan tí mo sọ yé yín? God bless you. Ìjọ Tuesday ló gbé fọ́tò yìí sí. Ó ní few minutes tí Mohbad kú, but yesterday ló wá lọ show mbẹ. So ẹ bá wa béèrè lọ́wọ́ Wùnmí, ṣé Monday ni Mohbad kú àbí Tuesday? Ìyẹn ni kẹ́ bá mi béèrè lọ́wọ́ Wùnmí, because ìkíní ìkan ti show pé Monday ni Mohbad kú. Abẹ́mọ̀ ó ní, "This nigga died few minutes after I posted his son's 5 months birthday." Aráyé, ẹ gbà mí. Ṣẹlẹ̀ rẹ pé Tuesday lọ sọ fún wa pé Mohbad kú? Ìjọ Tuesday tó pariwo síta yẹn lọ́nà kú. But unfortunately, onírọ̀ kì í rántí. Ẹni tó bá ń sòótọ́ lọ́rọ̀ ẹ̀ máa jẹ́ kan náà. The same thing ẹni tó bá ń sòótọ́ máa sọ. But fọ́tò ta lọ́wọ́, ó gbé yesterday sí. Ẹ ti rí yesterday yẹn bẹ̀. Ṣẹ́gi pa ti cast Wùnmí bẹ̀ yẹn? Ẹ bá wa béèrè lọ́wọ́ Wùnmí pé ìjọ wo ni Mohbad kú. Ẹ bá wa béèrè lọ́wọ́ Wùnmí pé ìjọ wo ni Mohbad kú, because this is eléyìí show pé àná ni àná ló gbé fọ́tò yìí. So wá jẹ́ pé àná yẹn ni Mohbad kú. Ṣé ti rí? Ibẹ̀ ni mo fi àrò sí i. Máa gbé síta tẹ́ máa rí. Ẹ rí kà dáadáa, ẹ má worry. Ẹ bá mi dìyẹn mú. Kí ni mo tún fẹ́ sọ náà? Now, kí mo fẹ́ sọ? Wùnmí, come closer. Wùnmí, come closer. Bíbélì ní tí wọ́n bá ṣe rere, ara kì yóò ra yá o. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, mo fẹ́ nǹkan, sorry. Okay, ibi tí màmá Mohbad ti sọ pé, sorry, ibi tí màmá Mohbad ti sọ pé ọjọ́ Monday ni Mohbad kú, màá play ẹ̀ fún yín sìn kẹ́ gbọ́. So ṣẹ́rí pọ́rọ̀ òun àti Wùnmí ó ń tálì mọ́ra wọn. Ṣẹ̀rán, mo fẹ́ yẹ kẹ́ gbọ́ sìn. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ má bínú o, mo ń bọ̀, mo fẹ́ jẹ́ kó load. Èèyàn kan sọ pé ṣé ọba mọ? Ok, ẹ jẹ́ kí n lọ wò lórí kíní. Èèyàn kan sọ pé ṣé ọba mọ bó ṣe máa ń flag? Wùnmí ti kọ̀ gbogbo nǹkan ló kọ̀. Ó kọ̀ bó ṣe ń ṣeré 360 tí ò ṣe fún Mohbad, ọba ló lọ ń ṣe fún láàfin. Ọmọ àlè. Mo ń dúró kó load ni o, ẹ má bínú, ẹ má bínú. Yeah. Mo ń dúró kó load ni, ẹ má bínú. Yeah. Ẹ̀hẹ́n. Mo ń dúró kó load ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀hẹ́n. Ń bọ̀, ń bọ̀, ẹ má bínú. Yeah, ń bọ̀. Ah, kò sọ̀rọ̀ o, sis, kò sọ̀rọ̀. Oh, okay, mo ti rí.
Iye ní àtọmọ mi ó ti kú ó rí.
Ń bọ̀.
Ìgbà yẹn ni mo ti kò sí ẹ gbà mí. Mo dúró, kò síbi a máa máa sá kiri ní èmi àtọmọ mi. Ó ti kú ó rí mi, èmi ò rí. A máa máa sá kiri ni, kò lè sùn. Ìbẹ̀rù, ìfòyà ní Promise fi kú. Àyà jíjá ti pọ̀ jù. Tó bá yẹ kó lọ sí ṣòmí kan, kò ní lè lọ. Wọn láwọn náírà bọ̀ ojoojúmọ́ náà nà án. Kò sẹ́ni tó máa pè mí. Àwọn tó máa pè mí gan mi mímọ́ wọ́n kàn ní ọmọ mi o, wípé Mohbad o, èmi gan mi ò ní sinmi o títí tí Promise fi kú. Ìbẹ̀rù, ìfòyà ni mo wà kó tó kú yìí.
Mo lò nínú ilé ẹ̀. Àgbà tí máa jọ Sátidé ni mo kúrò nílé. Àgbà tí máa gbọ́ òkú ọmọ mi ní ọjọ́ Monday, mo sì pè ìyàwó ẹ̀ ní ọjọ́ Monday, àjọ sọ̀rọ̀.
Ṣe ti gbọ́?
Ojú wa.
Ṣe ti ẹ jẹ́ máa play lọ, sorry, mo ń bọ̀, mo fẹ́ kẹ́ gbọ́. Ṣe ti gbọ́ ṣá? Ṣe gbọ́? Màá tún play kẹ́ máa gbọ́ lọ.
Èmi gan mi ò ní sinmi o títí tí Promise fi kú. Ìbẹ̀rù, ìfòyà ni mo wà kó tó kú yìí. 10 days ni mo lò nínú ilé ẹ̀. Àgbà tí máa jọ Sátidé ni mo kúrò nílé. Àgbà tí máa gbọ́ òkú ọmọ mi ní ọjọ́ Monday, mo sì pè ìyàwó ẹ̀ ní ọjọ́ Monday, àjọ sọ̀rọ̀. Kò ju wákàtí kan lọ, wọ́n pè mí. Pẹ̀lú gan ni mo tún pè. Wọ́n pè mí pé, "Mummy, òun ò ní ṣòkú ọmọ o, òun ò ní ṣòkú ọmọ o." Mo ní kí ni? Inú ilé ẹni mo wà yìí, ṣó yẹ kí tún máa wà nínú ilé ọmọ mi ní?
Ṣé ẹ get kan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀? Ṣé get kan tó ṣẹlẹ̀? Ṣé ẹ ti pick mẹ́ẹ̀? Ṣé ti pick? Ìyá Mohbad kò wà under duress o. Ó níjọ́ Monday lọ pè mí. Ẹ ní ṣòkò ọmọ bí Wùnmí ṣe sọ, Wùnmí ló ń sọ̀rọ̀ lábẹ́ ṣàmẹ́pà àmọ́ ohun mi tẹ́lẹ̀. Ṣàmẹ́pà àmọ́ ohun mi. Ẹ lọ máa gbé síta kẹ́ lọ gbọ́, àbí kẹ́ lọ gbọ́ fídíò yìí, kẹ́ farabalẹ̀ gbọ́, kẹ́ fi earpiece sétí. Ohùn mi ló wà lábẹ́. Bí Wùnmí ṣe rí pé màmá yẹn fẹ́ máa sọ ọ̀rọ̀ Monday yẹn lọ, ó ní ẹ sọ inú ilé ẹ̀ lẹ́wà yìí, inú ilé ẹ̀ lẹ́wà yìí. Màmá yẹn wá ní inú ilé ẹ̀ ni mo wà yìí, inú ilé ẹ̀ ni mo wà yìí. Ó kọ̀ tí ọ̀rọ̀ yẹn mọ́ màmá yẹn lẹ́nu. Ẹ jẹ́ kí n tún play fún yín. Wùnmí, ẹ gba ẹwọ́ mi ló wà. Èmi máa padà sẹ́yìn lọ mú àwọn evidence síta sẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n tún play.
Kò sẹ́ni tó máa pè mí, àwọn tó máa pè mí gan mi rí mọ́. Wọ́n kàn ní ọmọ mi o, ibi Mohbad o, èmi gan mi ò ní sinmi o títí tí Promise fi kú. Ìbẹ̀rù, ìfòyà ni mo wà kó tó kú yìí. 10 days ni mo lò nínú ilé ẹ̀. Àgbà tí máa jọ Sátidé ni mo kúrò nílé. Àgbà tí máa gbọ́ òkú ọmọ mi ní ọjọ́ Monday, mo sì pè ìyàwó ẹ̀ ní ọjọ́ Monday, àjọ sọ̀rọ̀. Kò ju wákàtí kan lọ, wọ́n pè mí. Pẹ̀lú gan ni mo tún pè. Wọ́n pè mí pé, "Mummy, òun ò ní ṣòkú ọmọ o, òun ò ní ṣòkú ọmọ o." Mo ní kí ni? Inú ilé ẹni mo wà yìí, ṣó yẹ kí tún máa wà nínú ilé ọmọ mi? Mi lè wọ bẹ́ẹ̀. Wọ́n ṣàbẹ̀ mí pé kí n wá jó, kí n wá mu.
Wunmi, very manipulative girl. Ẹ̀ǹbẹ̀lẹ́ǹbẹ̀ oyoyo, ṣé gbogbo yín gbọ́? Bí Wùnmí ṣe rí pé màmá yẹn ń sọ̀rọ̀ yẹn lọ, ó ní ẹ sọ pé inú ilé ẹ̀ lẹ́wà, inú ẹ lọ gbọ́ ohùn yẹn dáadáa. Ṣàwọn pé wà tí fídíò yìí jáde, àmọ́ ohùn Wùnmí, ẹ lọ gbọ́ ohùn yẹn, Wùnmí ló sọ̀rọ̀. Ẹ bá mi dìyẹn mú o. Monday ni Mohbad kú, ẹ gbàgbé ẹ. Ṣàṣàngélé ti confirm, Monday ni Mohbad kú. Ẹ dẹ̀ wo nǹkan tí mo tún kọ síbẹ̀ yẹn tí mo ní Wùnmí kọ, ó ṣòwò pé Monday ni Mohbad kú. Now, ṣé gbogbo yín rántí pé nọ́ọ̀sì sọ pé òun ò dá Mohbad mọ̀? Mọ́ọ̀sì ò mọ ẹni tó ń jẹ́ Mohbad. Ó léyọ̀ pupa ni Mohbad. Mohbad ò pupa, Mohbad ò pupa. So ó possible kó jẹ́ pé ẹni tó fi wọn nọ́ọ̀sì pàápàá kò ń ṣe Mohbad. Mohbad ti kú, wọ́n kàn fẹ́ rope Mohbad nọ́ọ̀sì yẹn ni. Nọ́ọ̀sì, ibikíbi tó bá wà, bọ́ síta kó sọ òótọ́ ẹ̀. Mohbad kọ́ lórí. Wọ́n wá lè fún ẹ lábẹ́rẹ́ kó gún Mohbad o, because ìgbà tó wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní inú prison, ó sọ statement kan, ó ní Wùnmí set me up. Nurse, tó o bá sọ bẹ́ẹ̀, tí o bá sọ bẹ́ẹ̀, àwọn tó interview yín, tó o bá gbé jáde, ọ̀hún á jẹ gbogbo yín níyà. Nurse, you said it. Ó ní Wùnmí set me up. You said it. Nọ́ọ̀sì yẹn sọ pé òun ò mọ ẹni tó jẹ́ Mohbad. Ó léèyàn pupa gan lòun rò bí ẹni tó ń jẹ́ Mohbad. Màá wá fídíò yẹn, màá tún wá play ẹ̀ fún yín. Màá wá fídíò yẹn, màá wá play ẹ̀ fún yín. Ẹ má worry, ó lè take time kí n tó rí. Ìjọ́ wo ni Mohbad kú? Monday. Ṣẹ̀mẹ̀pá àárọ̀ Monday lọ délé. Kí ló dé tí Wùnmí ò ṣe pé nọ́ọ̀sì Mohbad? Nọ́ọ̀sì Mohbad mọ medical history Mohbad, but ó mọ̀mọ́ kò pé, ó mọ̀mọ́ kò pé, because ó mọ̀ pé ìyẹn máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ìyẹn mọ̀ Mohbad, ìyẹn mọ̀ gbogbo nǹkan pa Mohbad. Ibi táyìn máa ti mọ̀ pé jò lọ́wọ́ nú. Kí ló dé tí Wùnmí ò gbé Mohbad lọ sí hospital ìgbà tó sọ pé nọ́ọ̀sì Mohbad lọ sí Kútọ́nù? Kí ló dé tó ń dúró de nọ́ọ̀sì tí ò mọ Mohbad rí? Ẹ bá mi sọ̀rọ̀, èyí tẹ́ ń wò mí, a máa calling, ẹ má worry, ẹ calling tẹ́ máa ṣàlàyé, because kò yé mi, ó kọjá òye mi. Èmi náà ń sọ ìgbà tó máa sọ, ó ní Mohbad kò ń lọ sí hospital. Wùnmí, ó ní Mohbad ò láì kó máa lọ sí hospital, ìtọ́jú ẹ̀ lẹ́sìn lọ bímọ sí alágbo. Wùnmí, gbogbo abẹ́rẹ́ àjẹsára tọmọdé máa ń gbà, ṣé ìyá alágbo ló fún lábẹ́rẹ́ yẹn ni? Wùnmí, ibo lọmọ ẹ ti gba gbogbo abẹ́rẹ́ tọmọdé máa ń gbà? Bọ́ síta kó wá sọ fún mi. Wùnmí, you lie with your full chest. Àṣírí ò ní bò, ìwọ ló pa Mohbad. Come out and say your freaking truth. Kò ní dá fún ẹ, kò ní dá fún gbogbo alátìlẹyìn ẹ. Bó ṣe dá ẹ̀mí bàbá Mohbad àti ìyá Mohbad légbodò, bó tẹ̀ jẹ́ pé ìyá Mohbad ò ná ní ọmọ, bó ṣe dá ẹ̀mí ọmọ yẹn légbodò tó cut ẹ̀mí ẹ̀ short, bẹ́ẹ̀ láyé máa ṣe dá ẹ̀mí ẹ̀ légbodò. Wùnmí, ìwọ sọ fáwa pé Mohbad ò like hospital. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ gbà mí, ẹ gbà mí, kẹ́ra mí kalẹ̀. Ẹ̀ǹbẹ̀lẹ́ǹbẹ̀ òyòyò. Mo tún ti fún wọn ṣẹ̀ṣẹ̀. Kò sẹ́ni tó máa fún mi lánsà sí question mi ni. Wùnmí sọ pé Mohbad ò like hospital. Ṣàṣàngélé. Ṣé nọ́ọ̀sì ẹ̀gbẹ́lé náà ló máa ń gun lábẹ́rẹ́? Ẹ̀yin apọkọjáyé group, ẹ bá wa pè Wùnmí sí kóòtù àṣìpa kó wá káwọ́ sẹ́yìn rojọ́. Ibo ló ti fún ọmọ ẹ̀ ní gbogbo abẹ́rẹ́ àjẹsára tọmọ máa ń gbà? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Àbáwọn àbẹ́ ẹ̀ kí ń gbà ní Nàìjíríà. Ọmọ sọdún kan làwọn ọmọ máa fi ń gba abẹ́rẹ́ yẹn bí. Abẹ́rẹ́ kinní kan, abẹ́rẹ́ kinní kan, abẹ́rẹ́ eyín, abẹ́rẹ́ ẹ̀gbẹ́, abẹ́rẹ́ gbogbo ẹ̀. Tàbá bímọ tán bíbà yìí. Ẹ bá mi bèrè lọ́wọ́ Wùnmí sẹ́ pé ó sọ pé Mohbad ò ń lọ hospital torí ẹ̀ làwọn ṣe bímọ sí alágbó. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, I stand to be corrected. Ṣé ìyá alágbo ti ń gúnyàn lábẹ́rẹ́ ni? Èèyàn kan ní àṣírí dé Sister Bukky and confidence yìí pọ̀. Ẹ ní pa mí. Wùnmí, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ bá mi comment. Ṣe àmọ́ pé ó ti pẹ́ táwa ti kúrò Nàìjíríà, bóyá wọ́n ti change gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń wò mí láti Nàìjíríà, ṣé wọ́n ti okay, a máa ṣe calling show sí. Ṣé ìyá alágbo ti ń ga abẹ́rẹ́ ni? Yèyé Judy, ṣé ìyá alágbo ti ń ga abẹ́rẹ́? Torí the last time I check, ìyá alágbo ò ga abẹ́rẹ́, àgbo ló máa ń fún yàn tó bá máa bọ́ta sí o. Ọ̀tọ̀ làgbo, àgbo yàtọ̀ sábẹ́rẹ́. Wùnmí, èmi tún sọ fún ẹ̀sìn Wùnmí, òyìnbó ni máa fi sọ. Wùnmí, you killed Mohbad. You killed Mohbad. I am saying it with all the breath in me, with all the ounce in me, with my full chest. Wùnmí, you killed Mohbad. Tó bá ń wá apanimáyọ̀dà Wùnmí, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ nìkà, ìwọ ni ṣíoṣío. Ìwọ làṣà tó ń jẹ ọmọ lẹ́yìn ìyá ẹ̀. Ìwọ làṣà tó ń jẹ àwọn ọmọ lẹ́yìn ìyá wọn. Ìwọ lè ṣù ọ̀dàrà tó ń rán wá sáyé kó wá máa pa àwọn ọmọ ológo. Ọmọ ológo tó pa yẹn ló máa pa wọn. Àti ìwọ àti gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ń pa ẹ̀, ẹ̀ ní gbélé ayé ṣeun rere. Kó gbé ẹ sínú owó Nàìjíríà, kó gbé ẹ sínú resources Nàìjíríà, Wùnmí, ò ní lu àlùyọ. Monday ni Mohbad kú. Nǹkan tí mo fẹ́ establish fún yín nìyẹn. Ọmọ ọlọ́mọ kú láti Monday.
Ọmọlọ́mọ kú láti Monday. Ó wá dìímú, ó sọ pé Mohbad ò fẹ́ lọ hospital, hospital tó máa ń lọ, tó máa ń bọ̀. Wùnmí, Wùnmí, máa gbé yín débẹ̀. Olóòkì ń lọ hospital àbí? Olóòkì ń lọ hospital. Ok, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Mo ń bọ̀, ẹ má bínú. Wùnmí, o lè rán àwọn adigunjalè lórí burúkú, o lè rán apú kó wá gba fóònù yìí, torí o lè lápú máa ń jà. Ìjọ tó lọ bá Namayowa, over 4,000 Namayowa àbí 30 something thousand owó ọjà ọmọ ọlọ́mọ ló gbé. Ẹ̀sùn tó tiẹ̀ máa fi kàn pọ̀. Ìjọ tó lọ bá Namayowa jà ní London, gbogbo yín ṣe ń gbọ́. Lára àwọn apọkọjáyé group nìyẹn wà ápú. Ìjọ tó lọ bá ọmọ yẹn jà, ó tún jí owó ọjà ọmọ ọlọ́mọ. Ìwọ òṣìṣẹ́ alábọ̀dó ni ẹ́. Ẹ̀tún ọmọ ọlọ́mọ tán, ẹ̀tún gba owó ọjà ẹ̀. Ápú tán bá bí ìyá láìyá ẹ̀dá, ṣọmọ ẹ̀pọ̀ máa sọ pé o lè o máa lọ́nà yàn. Tán bá bí ìyá láìyá ẹ̀dá, má bọ̀ ń bí báyìí, má bọ̀ ń bí. Tẹ bá pé wá ẹ̀ ní pé lọ, mo fi òkú ọ̀run ṣe rí mi. Tẹ bá pé wá àlà ẹ̀ ní pé lọ. Ápú, ó dùn mí pọ́n tí ń gbé ẹ lọ court, ò ní lè ṣe mọ́. Mo tiẹ̀ fẹ́, mo fẹ́ jẹ́ kó jẹ́ kájọ kó wá bá mi. Olórí burúkú alákìsà, mi ìraṣọ gidi lọ́rùn ẹ̀rí, àkìsà bí àwọn fún rọ́bà, àwọn last grade China. Kò wọṣọ, mi ìraṣọ gidi lọ́rùn ẹ̀rí. Ó lo wíìgì, gbogbo center part ní ẹ̀ dàrú mọ́ra wọn ni. Orí ẹ̀ nìkan nílùú òyìnbó máa ti rí wíìgì tú, wíìgì tú. Ẹ mọ kírun já, kírun já níwájú, wíìgì ẹ̀ já níwájú. Ó bá ṣe múlẹ̀ bí gàrí ni. Òun àti iṣẹ́, òun àti iṣẹ́, apú iṣẹ́ àti ẹlẹ́dẹ̀ Ọlábànjí, apú iṣẹ́ Ọlábànjí fàmù ẹlẹ́dẹ̀. Wọ́n bá ṣe múlẹ̀ ní bí gàrí. Àwọn alákìsà, ìgbà tó jẹ́ pé ẹ̀ ní sòótọ́ láyé yín, ẹ máa fi rọ́bù tọ́ ni. Ẹ̀yin olè, ẹ̀yin ọ̀gára ọlọ́ṣà. Ah, tèmi bá mi ò ń bọ̀. Hello, ń bọ̀, ẹ hold on. Ẹ hello, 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 yeah, mo ń gbọ́ yín. Ẹ sis, mo ń gbọ́, mo ń gbọ́ yín sis. Okay, màá fi other phone ní ìwòsàn sí. Kó ẹni kó inbox, ẹni kó inbox mi because okay, yeah. Mo ń bọ̀, mo ń bọ̀, ìdúró, mo fẹ́ fi nǹkan wọ̀nyí, mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀, okay, yeah. Okay sis, mo ti ṣe sis. Sis, tẹ́ bá ń wò mí, mo ti ṣe. Mo ti ṣe sis, tẹ́ bá ń wò mí.
Ó ṣe mí
Yeah, tèmi bá mi. Ẹ ṣáà má bínú. Mo ń bọ̀. Yeah. Ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀ o, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí ṣe ti gbọ́. Mo ń bọ̀, ẹ ṣáà ẹ hold on fún mi. Okay, how do I do it? Okay, how do I do it? Oh, sorry, sorry. Kí kí ni nígbà yìí? Sorry o, ẹ má bínú. Báwo ni màá ṣe ṣe? Báwo ni màá ṣe ṣe? Ibo ni màá ti ṣe yẹn? Mo ń bọ̀, ẹ ní sùúrù.
Mo ń bọ̀. Báwo ni màá ṣe add yín, my darling brother? Send me, text me here, let's talk. Mo ń bọ̀. Ibo ni màá ti ṣe? Are you gonna send a request? Yeah. Mo tí rí bí ṣe máa ṣe o. Sis, tẹ́ bá ń wò mí, ẹ send message kẹ́ sọ bí ṣe máa ṣe, bí ṣe máa add ẹnìyẹn. Ṣe ti gbọ́, sis? Yeah, mo fẹ́ sáré fi nǹkan wọ̀nyí, mò ń bọ̀. Ẹ má bínú. Mo ń bọ̀. Ibo ni gallery mi wà? Mo ń bọ̀ o. Yeah. Ṣé rántí pé mo sọ fún gbogbo yín lánàá? Ṣé rántí pé mo sọ fún yín pé, okay, ah no, kò ṣe kí ni tó yẹ pé àwọn bí ń jẹ́ àwọn bí Paki lọ lórí burúkú tó máa ń wá sí kíní èèyàn náà lórí TikTok yìí. Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣé bíbá ìjọ Pakistan ni? Àbọ̀ sọ fún pé India mo ti ń ṣe show. Ṣé rántí pé mo sọ fún gbogbo yín lánàá? Ṣé rántí pé mo sọ fún yín? Mo ní Prime Boy kọ́. Gbogbo èyí tó sọ pé Prime Boy fi ẹ̀jẹ̀ mákẹ̀jẹ̀ gún Mohbad, àbó ná Mohbad lórúkà, irọ́ ló ń pa. Wùnmí àtàwọn olórí burúkú ẹgbẹ́ ẹ̀ ló ń sọ gbogbo yẹn. Ṣe rántí pé mo sọ̀rọ̀ fídíò yẹn fún yín lánàá? Ẹ jẹ́ kí n fi wọ̀nyí, ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Ń bọ̀, ẹ ní sùúrù. Ẹ jẹ́ káwọn tí TikTok kọ́kọ́ wò máa fi wọ̀nyí. Ẹ ní sùúrù o. Ẹ máa rí Prime Boy ń sìn tó ń lé wọn. Set àwọn tó ń tó díkè. Mo ń bọ̀ o. Màá tún lọ play ẹ̀ padà, ṣẹ́gbọ́? Ẹ rí bẹ́ẹ̀ yẹn. TikTok máa play ẹ̀ ń sìn kẹrin. Ẹ máa wo, ẹ máa wo. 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 Ẹ máa rí Prime Boy nsìn ìgbà tó fẹ́ máa fọwọ́ kàn. Ẹ máa wo. Ṣe ti rí Prime Boy? Ẹ ti rí Prime Boy? Prime Boy ló ń lé àwọn èèyàn kúrò yẹn o, kọ́ máa fọwọ́ kàn. Prime Boy yẹn ló máa wá gún lọ́bẹ̀ kò lẹ́jẹ̀, ló máa nà án lóògùn. Wunmi, try harder. Ẹ jẹ́ kí n fi àwọn Facebook. Máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ṣẹ gbọ́? Ẹ ní sùúrù. Màá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ rí Prime Boy ń sìn. Ẹ máa wo. Ẹ máa wo, ẹ máa rí Prime Boy ń sìn yìí o. Ẹ ti rí Prime Boy? Ṣe ti rí Prime Boy? Ṣe ti rí? Ẹ ti rí Prime Boy? You are not seeing anything. Prime Boy wà ń bẹ̀ now. Did you see Prime Boy? Confirm if you see him. I will put it on my page. Mohbad was ill and healthy, exactly. Auntie Emi. Tí Wùnmí sọ páre ò yá. Ṣé rí bí Mohbad ṣe bọ́ sí orí stage? Tó sọ pé kò fẹ́ lọ, ara ò yá. Wùnmí. Ṣé rí Prime Boy ṣá? Ẹ rí Prime Boy. You can see him. Okay. Màá gbé sórí wall mi, ẹ rí dáadáa. Prime Boy ló ń lé àwọn èèyàn kúrò lórí stage yẹn. Wọ́n wá ní Prime Boy gún lọ́bẹ̀ ọ̀bẹ mákẹ́jẹ̀.
Òun ló nà nǹkan ẹni tó ń léyàn. Ṣé ẹni tó bá fẹ́ gúnyàn lọ́bẹ̀ mákẹ́jẹ̀ kó ṣe bí tí gbogbo èrò wà ló bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe, àbí kò ná lóògùn. Wunmi, try harder. Irú ẹ̀ ò wọlé. You lie a lot. You lie a lot. Wunmi, ẹ wo ọmọ yẹn, ẹ wo ọmọ yẹn bó ṣe dúró dédé. Wunmi, Wunmi, ṣo fẹ́ gbọ́? God, God, please take Wunmi and her supporter and bring Mohbad. Give us Mohbad back. Take Wunmi and her supporter. Give us Mohbad back, God. Ẹ̀yin olórí burúkú. Ẹ̀yin èèyàn èèyàn kéèyàn, mo fẹ́ pàkíyèsí kí nǹkan kan kí n tó ní kẹ́ calling. Mo fẹ́ kẹ́ calling torí mo promise yín pé máa calling lénìí. Mi fẹ́ dá sọ̀rọ̀ yẹn. Mo fẹ́ sáré pàkíyèsí sí nǹkan kan. Ẹ má bínú o. Ẹ má bínú o. Now, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí ní bíbá yìí. Petition tí Mohbad kọ. Ṣé ti rí? Petition tí Mohbad kọ nìyẹn. Kó tó kú, mo fẹ́ kà fún yín. The Aloba Promise Oladimeji, Royal Pine Estate, Orchard Road, Lagos. Ó kọ petition yẹn on the 27th of June 2023. Ó kọ sí the Assistant Inspector General of Police, the Nigerian Police Force, Criminal Investigation Department, Annex, Alagbon Close, Ìkòyí. Ṣé ń gbọ́ mi? Petition of threat to life, malicious damage of property valued the sum of 5 million naira, assault, occasioning harm, oppressing and conducting likely to cause breach of peace against Sam Larry Elegushi, Elele, Obele and others. Gbogbo àwọn olórí burúkú tí Mohbad dárúkọ yìí, ẹjọ́ ta ló ń ṣiṣẹ́ fún? Gbogbo àwọn olórí burúkú yìí, Sam Larry Elegushi, Elele, Obele and others. Ṣọ́tún máa sọ fún wa pé orí Mohbad ò pé ìgbà tó competition yìí? Ẹ jẹ́ kí n máa kà lọ. One of the above name and address, a law-abiding citizen and a musician, bring to your notice the assault and threat to my life by the above mentioned persons. By the above mentioned persons. Ẹ máa gbọ́, kò ṣe bí tí mo yín lọ nìyẹn. On the 25th of June 2023, while having a video shoot with another artist by name Zlatan Ibile. Ẹ jọ̀ọ́, ibo lólórí burúkú Zlatan wà? Why are they all keeping quiet? Why are they all keeping quiet? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọmọ yìí fi Zlatan ṣẹlẹ́rìí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. The above mentioned person, numbering about 15, èèyàn 15, about 15, led by Sam Larry Elegushi, invaded the premises with dangerous arms such as gun, cutlasses, etc., where I was shooting video and scattered the whole process of the shooting, damaged the equipment I was using, damaged the equipment I was using for my shooting, valued about 5 million naira, and started threatening my life, which in the process, they became violent and assaulted me with which I sustained injuries, but narrowly escaped. Attached to the petition is the said pictures total I paid for shooting what they have destroyed is 8 million naira, which is non-refundable. However, during the assault, orí Mohbad, orí Mohbad kò wà under duress o. Another paragraph ló fi kọ eléyìí o, ṣé ń gbọ́ mi? However, during the assault, they were boasting that, listen, mo fẹ́ kẹ́ listen to details. However, during the assault, they were boasting that they work for Oba Elegushi. They work for Oba Elegushi and that they have been asked to deal with me. Question mark. Kí ni Mohbad ṣe tí Ọba Elegushi sọ pé kán deal pẹ̀lú ẹ̀? Ibi tí mò ń gbé yín lọ kọ́ nìyẹn. Oh, Ń bọ̀, ó fẹ́ add èèyàn kan ni. Mo ò tí ì rí bí ṣe máa add ẹni ẹ. Ẹ jẹ́ kí n máa sọ lọ náà, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n sáré ka kíní ìtàn. However, during the assault, they were both.